Sefiu Alao mà ti sọ̀rọ̀, ó ti fèsì sọ̀rọ̀ Sule Alao Malaika lórí stage. Kódà ọ̀rọ̀ yìí kan ọba orin Saheed Òṣùpá o. Kí ni Sule Alao Malaika sọ tọ́rọ̀ fi dọ̀rọ̀ Sefiu Alao? Irú èsì wo ni Sefiu Alao fi sọ̀rọ̀ Sule Alao Malaika? Kí ló yẹ káwọn olórin fuji máa ṣe tí wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣe tí ọ̀rọ̀ yìí fi di ohun tí gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ayélujára? Ẹ gbọ́ full episode ọ̀rọ̀ yìí lẹ́nu Sefiu Alao fúnra ẹ̀, kẹ́ ẹ wá wo bọ́rọ̀ yìí ṣe kan gbogbo àwọn olórin fuji pátápátá. Lóòótọ́, àwọn rògbòdìyàn kéékèèké kan ti ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n eléyìí tí Sule Alao Malaika sọ, ṣé kò tún ní fa rògbòdìyàn míì jáde? Ṣé kìí ṣe wípé àwọn kan ló ń bá wí? Àmọ́ nígbà tí ẹ bá gbọ́rọ̀ lẹ́nu Sefiu Alao, ẹ mọ̀ bóyá ó láwọn kankan nínú àwọn olórin fuji tó ń bá wí àbí ó kàn sọ̀rọ̀ yẹn bó ṣe yẹ kó sọ ọ́. Welcome to CrossBlog X TV. Remember to like, share, and follow us.
Ibi tó ní yẹn lọ ó jìnnà gidi gan. Ṣùgbọ́n àwọn social media tó ń wérò, wọ́n gé díẹ̀, wọ́n bá mi sí i. Ayé ṣe bẹ́ẹ̀ mọ́ òkúta, ẹ má bá fún ìjẹ́. Ẹ má bá fún ìjẹ́ o. Ẹ̀yin social media. Ikọ́ tó ní o, ọ̀kan tó ní, gbogbo ní fún ìyá papọ̀, ọ̀kan tó ní, gbogbo ní fún ìyá papọ̀. Kò sẹ́ni bára ọ̀gá, látòrí kọ̀lí jẹ́ ìlà, lórí lórí Wàsíù Àyìndé, Àlàsó Oníbàdàn, Àkànní Ìṣúná, Àlàó Ṣẹ́jú o, Adéwálé Àyùbá, Wálé Àyùbá, Àkàndé Àbáàsì, Àlàbí Ìwéṣẹ̀, Òṣùpá Sàyí, ọmọ màlá Súlè mọ́nà, Táyé lolú kọ́rẹ́ sí, Táyé lolú kọ́rẹ́ sí, ọmọ àlòkò ní jẹ́rẹ̀ sí, múrí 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 ní kọ́ńdà, múrí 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 ní kọ́ńdà, múrí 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 ní kọ́ńdà, ọmọ jọ̀dá ní, ọmọ jọ̀dá ní, àwọn ọmọ mi ní ìlú Ẹ̀gbá, bàbá dábíà, ọmọ Adéwọlé. Ẹ má bá mú ìjẹ́ òun, ẹ má sọ wá lórí ìjà ìjà kan.
Ẹ já gbọ́ díẹ̀ lára àwọn nǹkan tí àwọn èèyàn sọ. Big Uthman ó ní, "Alao, you be legend, you no go form, my dad." Tajudeen Awẹ́ ó ní, "You are a respected leader in music and you show it, sir. See dress too looking good, you will live long, baba." Babalọlá Taofik ló fọ̀rọ̀ ìránṣẹ́. Dr. KB ní, "Wisdom 100%. The other guy would have started World War III." Adexco, you see wisdom from a man of peace. Reverse is the case. Tó bá yẹ pé aláyé tí wọ́n dárúkọ ẹ̀, ó ní bí ogun bí ogun ló wọn máa ṣe wọ́n. Lèèyàn kan bá kì fún un pé, "You know wetin you go talk about Òṣùpá, make we no come for you o." Nǹkan ń bẹ lórí ayélujára, ìyẹn èèyàn wa. Àkànní Ọlá ní, "Fans cause a lot of things on social media because of the money they want to make." Abẹ́rẹ́ nǹkan báyìí. Àrẹ̀mọ Adéwùnmí ó ní, "God bless you, bàbá oko." Ẹ rí i pé ó lágbára. Lára àwọn nǹkan tí ẹ rí gbọ́ nínú nǹkan táwọn olólùfẹ́ àwọn olórin fújì yìí sọ náà ni pé tó bá yẹ pé ẹlòmíì ni wọ́n dárúkọ ẹ̀ báyẹn, pé wàhálà ti ṣẹlẹ̀. Ohun tó sì ń sọ ni pé wọ́n wo ọgbọ́n tí Sefiu Alao tó fi gbé ọ̀rọ̀ yìí kalẹ̀ àti ìdáhùn tó fi sí.
Ibi tó ní yẹn lọ ó jìnnà gidi gan. Ṣùgbọ́n àwọn social media tó ń wérò, wọ́n gé díẹ̀, wọ́n bá mi sí i. Ayé ṣe bẹ́ẹ̀ mọ́ òkúta, ẹ má bá fún ìjẹ́. Ẹ má bá fún ìjẹ́ o. Ẹ̀yin social media.
Ẹni bára ọjà látòrí kọ̀lẹ́jà ìlà tóbi lórí wàásù àìlè àlàsó Oníbàdàn Àkànní ìṣúná Àlàó ṣẹ́jú o Adéwálé Àyùbá Wálé Àyùbá Àkàndé Abáàsì Àlàbí ìwé Òṣùpá Sàyídì ọmọ màdà súlè mọ́nà Táyé lolú kọ́rẹ́sì Táyé lolú kọ́rẹ́sì ọmọ àlòkò jíjẹ́rẹ̀ sí múrí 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 nìkan dá múrí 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 nìkan dá múrí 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 nìkan dá ọmọ tó dájú ọmọ tó dájú àwọn ọmọ mi ní ìlú Ẹ̀gbá bàbá dábíà ọmọ Adéwọlé ẹ má bá mú ìjẹ́ òun ẹ má sọ wá lórí ìjà ìjà kan.
Tó òun lẹ ti gbọ́ yẹn. Drop comment yẹn. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.